Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa.
Ọmọ Yorùbá, ẹ jí gìrì.
Ẹ jẹ́ ká gba òmìnira tiwa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Ẹ̀yin àgbààgbà ilẹ̀ Oòduà.
Ẹ jẹ́ ká forí korí.
Gbogbo ọ̀dọ́ ilẹ̀ bàbá wa.
Ẹ jẹ́ ká fọwọ́ kàn wọ́n.
Lọ́mọdé làgbà, lóbìnrin lọ́kùnrin o.
Òmìnira la fẹ́.
Ọmọ Oòduà, kí lẹ fẹ́ o?
Yorùbá nation ni o.
Kéku lè ké bí eku.
Kẹ́yẹ lè ké bí ẹyẹ.
A ò bẹ́nikẹ́ni
lọ kàdá dúró la fẹ́.
Olúkálùkù dájọ́ orúkọ bàbá rẹ̀
lórí ilẹ̀ wa o.
Ẹ ò bá lẹ́gùn bàbá ní òjò bí ó sì jó mọ́, bàbá nìkan ò lè múni sí. Àló ti tó gẹ́, a ò ṣe mọ́. Ìrẹ́nijẹ èyí ti tó gẹ́, ìfìyàjẹni ti tó gẹ́, ikú ọmọdé, ikú ọ̀dọ́, a ò fẹ́ mọ́ nílẹ̀ bàbá wa. A fẹ́ kí èdè wa ó di pàtàkì ìgúnlé. A ò fẹ́ ètò ìjọba tipátipá mọ́. Gbogbo ẹ̀yin ọ̀jẹ̀lú ọ̀bàlújẹ́ ènìyàn yìí, ẹ kó ráńgá yín, ẹ máa lọ, ká lè fúnra wa ní ètò ààbò tó péye lórílẹ̀ bàbá wa. Ìyà tá a jẹ́ tó lọ́wọ́ àwọn ará òkè ọ̀hún, ìfipábánilò yìí a ò fẹ́ mọ́. Bíbani ní nǹkan oko jẹ́, dídá ẹ̀mí àwọn àgbẹ̀ légbodò, ó ti sún wa. A kì í bá ní tán káfani nítàn ọ̀ya, ẹ jẹ́ a máa lọ ká lọ gbòmìnira tiwa.
Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Òmìnira ni Yorùbá fẹ́ o nílẹ̀ bàbá wa. Ọmọ aláṣọ ò gbúdọ̀ wọ àkísà, ọmọ ẹlẹ́ran ò gbúdọ̀ jẹ́gún.
Òmìnira ní Yorùbá nation.
Ọmọ aláṣọ wa kò gbọ́dọ̀ wà kísà, ọmọ ẹlẹ́ran wa kò gbọ́dọ̀ jẹgungun ẹran. Àmọ́ tó yani lẹ́nu ilẹ̀ Yorùbá, sọmọ ẹlẹ́ran tí ń jẹgun báyìí, ọ̀nà ká sì má jẹgun ẹran, òun náà la ṣe ń pariwo síta o. Ẹ káàbọ̀ sórí ètò Yorùbá Nation Now. Mo kí gbogbo ojú tó ń wò mí káàkiri gbogbo ayé. Mo kí yín lọ́kùnrin lóbìnrin, lọ́mọdé lágbà nínú ilé yìí. Ojú tẹ́ fi ń wò mí ò ní fọ́, etí tẹ́ sì fi gbọ́ mi ò ní di. Ètò tẹ́ fẹ́ wò yìí náà ni Yorùbá Nation Now láti ìkànnì Bàbá Gbàgede Mọ̀ TV. Ètò yìí ni ètò tí ń ṣojú ọmọ Yorùbá káàkiri gbogbo ayé tó ń sọ pé ó tó gẹ́ fún àwọn afìyàjẹni, àwọn Fúlàní agbénipa, àwọn tí wọ́n sọ pé Yorùbá ò ní rọ́nà lọ. Ẹ wá nǹkan fìdílé tàbí kẹ́ fìdílé nǹkan ká lè jọ jẹ̀gbádùn ètò tá a gbé wá lónìí. Mo dúpẹ́ lọ́dọ̀ Olódùmarè, ọba tó dá mi, ọba lónìí, ọba lánàá, ọba lọ́jọ́ gbogbo. Òun lọ́ba tó fi sánmọ̀ ṣe lé, táṣẹ rẹ̀ sì múlẹ̀ ní ilẹ̀ méjèèje. Òun ló tún ní kémi àti yín máa ṣẹ̀mí. Ẹ̀wà jẹ́ àjọ dúpẹ́ fọlọ́run ẹlẹ́dàá. Gbàgbèjì àwọn èèyàn ni wọ́n ti kọlẹ̀ gbìn lónìí ní ìtìlẹ̀ mọ́ yìí, wọ́n ti gbìn wọ́n bí èbùṣù, wọn sì ní padà wáyé mọ́ láéláé. A lè rìnà pàdé wọn mọ́, àfi tá a bá rẹ̀ tó jọ wọ́n, àfi tá a bá tó rí wọn lójú àlá. Ọlọ́run tí ò wá tí ì ṣe tèmi àti yín bẹ́ẹ̀, ṣe rí pọ́lọ́run yẹn ó tó fọpẹ́ fún. Ọlọ́run, mo dúpẹ́ tèmi o, torí pé òṣì ní máa ṣẹ̀mí lórí ilẹ̀. Ẹ máa bá wa buwọ́ lu ṣánẹ́ẹ̀lì wa yìí, Bàbá Gbàgede Ìmọ̀ la wà lórí Instagram, lórí YouTube. Bàbá Gbàgede Ìmọ̀ TV la wà lórí YouTube. Ẹ wo ibi tí wọ́n kọ follow síbẹ̀, ètò ọkọ̀ subscribe sí, Kẹ́ ẹ bá wa tẹ̀. Bákan náà ní pé ẹ̀rí aago kan lẹ́gbẹ̀ẹ́ rẹ̀, notification bell. Ìkéde yìí wà fẹ́ni tí ò tí ì ṣe bẹ́ẹ̀ rí. Ẹ̀yin tẹ́ ẹ ti ṣe bẹ́ẹ̀, má tún dààmú mọ́. Ẹ̀ẹ̀kan náà lèyìn ó tẹ̀ ẹ́. Ẹ̀yin tẹ́ wá ń wò mí látòrí Facebook, a wà lórí Bàbá Gbàgede Mọ̀, a wà lórí Gbàgede Mọ̀ with Aláwìyé Adébáyọ̀. Ẹ wo ibi tí wọ́n kọ follow síbẹ̀, kẹ́yìn náà follow wa. Ẹ̀yin tẹ́ ń wò mí látòrí Instagram, a wà lórí gbàgede mọ̀_22. Ẹ wo ibi tí wọ́n kọ follow sí, kẹ́ follow wa. Èmi ò fẹ́ kábòpò lọ́lé olóró, mi ò fẹ́ kí n ṣe iléyá, mi ò fẹ́ kí n sọ́ di ilé pẹ́ o. Ẹ jẹ́ á tètè bẹ̀rẹ̀ ètò náà ká bá má waste time àwọn èèyàn. Lónìí, gbogbo ọmọ Yorùbá lápapọ̀ ni mo fẹ́ bá sọ̀rọ̀. Bí ẹ̀mí ti ṣe bó sì ti ṣe darí mi ni mo ṣe fẹ́ fi sọ̀rọ̀ fún gbogbo àwọn ọmọ Yorùbá. Àwọn awuyewuye kan lọ láàrin ọmọ Yorùbá. Mo mọ̀ pé a ti pín sí méjì. Mo mọ̀ pé Yorùbá ti pín sí méjì. Àwọn kan tẹ̀lé olóṣèlú, àwa kan dúró gbagidi pé sẹ́ẹ̀ aláwo ò bá Nàìjíríà ṣe mọ́, àwọn ò fẹ́ any nation ju Yorùbá nation lọ mọ́. Ó nídìí. Yorùbá ní kàkà kí kìnìún kó ṣe akápò ẹkùn, wọ́n ní wọ́n á yàmọ̀ ṣọdẹ wọn lọ́tọ̀ọ̀tọ̀ ni. Káwa apá kan Yorùbá tó máa sọ pé a fẹ́ ṣọdẹ wa lọ́tọ̀ọ̀tọ̀, ó ní ntójú ti rí o, ó sì nídìí pàtàkì. Ẹni tí ọ̀rọ̀ yẹn ò bá yé ni òye, bóyá ó ń rí jẹ lọ́wọ́ olóṣèlú ni. Gbàgbèjì àwọn tí wọ́n rí jẹ lọ́dọ̀ olóṣèlú ni wọ́n rí wa bí ọ̀tá Yorùbá. Gbàgbèjì àwọn tí wọ́n jẹ lọ́dọ̀ olóṣèlú ni wọ́n rí àwa tá a sọ̀rọ̀ bí ọ̀tá Yorùbá. Àmọ́ kúkú yọ ọmọ tó ń ké bẹ́ẹ̀ náà ló yẹ̀yẹ́ ẹ̀ tó ń bẹ̀ ẹ́. Ẹ jẹ́ a jọ bira wa léèrè, ṣé bí ìlú ṣe ń lọ yìí ṣó tẹ́ ẹ̀yin lọ́rùn? Ẹ̀yin tẹ́ ń pà wá tá à ń sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ Yorùbá nation, ẹ̀yin tẹ́ ń pè wá lọ́dà lóru, àwa bàṣẹ̀jẹ́, àwa oríṣiríṣi orúkọ ni wọ́n nèmú wa. Ṣé bí ìlú yẹn ṣe ń lọ yẹn ṣó tẹ́ ẹ̀yin lọ́rùn? Àṣẹ nìkan ó ní may Nigeria happens to you. Fúlàní adé wọ́n ṣe tiwọn, wọ́n sọ gbogbo ọmọ di ṣẹ́ṣóṣẹ́ṣó tán. Nígbà tí ara bá ní wọ́n tán sì ráwọn tí wọ́n ń lo mọ́tò jìnkẹ́ jìnkẹ́ jìnkẹ́, owó tó tọ́ sí èmi àti yín, ẹ̀tọ́ èmi àti yín, ó wà lọ́wọ́ àwọn kan bìbà tí wọ́n sọ dogún òbí wọn nítorí pé a ti yàn wọ́n sípò. Tó bá sì dẹ̀yìn ọdún 4, wọ́n á tún wá. Ọlọ́run má ṣe wá ní ọ̀dẹ o. Wàláhì, àwa tá à ń dìbò la gọ̀ jù láyé. Àwọn á gba mílíọ̀nù mílíọ̀nù mílíọ̀nù, wọ́n á fi dollars gbà á. Ẹ̀tọ́ máa fún náírà, millions upon millions ni wọ́n ń gbà. Ó níye tí wọ́n ń gbà lóṣù mẹ́ta mẹ́ta tí wọ́n ń pè ní constituency allowance. Wọ́n á gbowó ńláńlá ìtàn fún dídí ọdún 4 gbáko. Tó bá dọdún tó ọdún tí election bẹ̀rẹ̀, wọ́n á wá wá bá èmi àti yín. Owó tó yẹ kán fi túnlùú ṣe, wọ́n ti kó sápò àti gbàgbé. Wọ́n á wá mú 1% nínú owó tí wọ́n ti kó pamọ́ tó tọ́ sẹ́mi àti yín, wọ́n á wá máa fi bribe kiri. Nítorí owó yìí tán fi ń bribe, àwọn èèyàn náà wá fẹ́ kú lé wọn lórí. Ta ló gọ̀? Sólóṣèlú ló gọ̀ ni, àbáwá tá à ń gbá tẹ̀lé wọn la gọ̀? Àbáwá tá à ń pariwo pé ìtókànnú ọ̀rọ̀ wa ó ní kí Yorùbá dá dúró? Mo wo ètò kan ní ìjẹta lórí Facebook. Mi ò ní dárúkọ onítọ̀hún. Mo nífẹ̀ẹ́ níyẹn gan, máa wo program ẹ̀gbọ́n obìnrin ni. Mo mà nífẹ̀ẹ́ àǹtí yẹn o, ṣùgbọ́n ó sọ ọ̀rọ̀ kan, mo mọ̀ pọ́rọ̀ yẹn ò yé ni. Ó sọ pé bàbá Bánjí Akíntóyè tó wà nínú Afẹ́nifẹ́re, ẹ̀wù táǹtí yẹn ti ṣí o.
Ó ní bàbá Bánjí Akíntóyè tó wà ní Afẹ́nifẹ́re, ó ní ó ń kó gbogbo àwọn ọmọ kéékèèké kiri kí wọ́n máa pariwo Yorùbá Nation. Ó ní tó bá dẹ̀ tó yá tán sìn, àwọn náà máa tún máa tọrọ owó lọ́wọ́ olóṣèlú. Mo wo sister ẹ̀ títí tí pé ọ̀rọ̀ iye léyìí tó ń sọ̀rọ̀ yìí. Ọ̀tọ̀ ní Bánjí Akíntóyè, ọ̀tọ̀ ní Afẹ́nifẹ́re. Afẹ́nifẹ́re ló jáde ló ní kí gbogbo Yorùbá lọ dìbò fóbì. Àwọn Afẹ́nifẹ́re ni wọ́n dìde ni wọ́n ní káwọn Yorùbá lọ dìbò fóbì, pàápàá jùlọ Pa Ayọ̀ Adébánjọ. And this Pa Ayọ̀ Adébánjọ, ní ìgbà tí mo ní last year, I could remember, even the early this year, bàbá ṣì insist pé kò sí tó ń jẹ́ election 2023, nítorí pé constitution burúkú ni constitution tí wọ́n gbé sílẹ̀. Until tó bá change the constitution yẹn, wọ́n ní restructuring làwọn fẹ́. But to my dismay, wọ́n kàn déédéé rí i pé wọ́n pọ̀ náà tó fi hatred bọ̀ wípé kí Yorùbá dìde o, ká lọ dìbò fún Yíbò. Àti gbàgbé pápápá. Instead kí bàbá yìí sọ pé Yorùbá àti bo àti gbogbo ẹ̀ kò sí tó kàn wá o, ẹ jẹ́ ká jọ fìmọ̀ ṣọ̀kan. Bàbá against in totality in tó ń pè ní Yorùbá Nation. Wọ́n dẹ̀ láwọn olórí ẹgbẹ́ Yorùbá, wọ́n ní ẹgbẹ́ olórí Yorùbá làwọn Afẹ́nifẹ́re. Gbogbo tú tí ẹgbẹ́ yìí pa nígbà ayé Abíọ́lá 1993, àgbàgbé o. Orúkọ tá à ń pè wọ́n gbà yẹn ní Afẹ́nifẹ́bi. Gbogbo tú tí wọ́n pa ní 1993 fún ọmọ Yorùbá, àwọn ni wọ́n ta Yorùbá síta. Wọ́n tún ti bẹ̀rẹ̀ again. Kinní kan Kánú àbí àwọn kan dìde, wọ́n láwọn Association for Bastard Nigeria, ABN náà pera wọn, Association for Better Nigeria náà pera wọn, bọ̀ àwa sọ wọ́n ní Association for Bastard Nigeria gbà yẹn, nítorí pé wọ́n ti rí p'Abíọ́lá ti emerge as candidate SDP. Wọ́n ní kán postpone election, kán má ṣe June 12 mọ́. Dọ́là wọn bá má ṣe election yẹn, ká ní pé àwọn aráàlú gba Babangida láyè láti ṣe bẹ́ẹ̀. Kíákíá ni Afẹ́nifẹ́bi ti join wọn. Kíákíá làwọn Afẹ́nifẹ́bi ti join wọn. Nísìnyí ẹ̀jọ́ ṣàká ẹ̀jọ́ ṣoko. Ẹ̀yin lẹ sọ fún wa wípé kò sí election 2023, pé torí constitution burúkú tó fẹ́ lò yẹn. Ẹ̀yin náà lẹ wá tó sọ pé kí Yorùbá lọ kọ́ lọ dìbò fóbì. Where are you? Èwo lẹ belongs to? Ṣé ṣe kúṣẹyẹ ni yín ni, Mr. Adan? Ẹgbẹ́ the same ẹgbẹ́ Afẹ́nifẹ́re ni wọ́n ti Abíọ́lá o pé kó lọ declare. The same Afẹ́nifẹ́re ni wọ́n ti Abíọ́lá pé kó lọ declare. Lòun náà bọ́ sẹ́kọ̀ọ́ ló declare. Máa jó lọ mọ̀ òwú ẹ̀yẹn. Nígbà tí ijó di wàhálà, ijó àjùmọ̀jù ó dijú Abíọ́lá nìkan. Àwọn bàbá ìtalẹ̀ Yorùbá gbà yẹn. They have started again. Àwa sọ pé Yorùbá Nation la fẹ́. Àwọn bàbá yẹn ní kí gbogbo Yorùbá lọ máa dìbò fóbì. Òbí ò sínú ẹni bà Nàìjíríà jẹ́ àbí? Àti Tinubu àtòbí àtàtìkú, gbogbo wọn pátá, they are 419ers, every one of them. Kò sí àfi. Ẹ lọ sí Awka, ẹ lọ sí Anambra State, kẹ lọ wo bóbi ṣe bọ̀ òun jẹ́. Mi sí mi ò, I'm not here to tackle any candidate because kò sí tó kàn mí pẹ̀lú òṣèlú. Bọ́ káwọn àgbàlagbà yẹn wá dìde instead kẹ́ ẹ jẹ́ kí Yorùbá ká ọdọ́ àlè fohùn ṣọ̀kan náà. Gbogbo wọn ò lè sùn kádórí kọbì kan náà. Everybody wọn ò lè think báwa ṣe think. Ṣùgbọ́n tó tèmi lójú ni pé yín náà lè lọ́mọ ehoro, gbogbo yín máa yá gbẹ̀yìn. Àǹtí tó sọ pé bàbá Bánjí Akíntóyè ẹ tó bá yá tán sí, wọ́n tún máa kó àwọn èèyàn jọ kán wá ṣe Yorùbá Nation. Ẹ àwọn dẹ̀ ni wọ́n tún wọ́n máa sọ pé kí wọ́n dìbò fún rárá. Bàbá Bánjí Akíntóyè yàtọ̀ Sí Pa Adébánjọ, ọ̀tọ̀ọ̀tọ̀ ni wọ́n. Pa Adébánjọ is 90 something years, arúgbó làwọn, àgbàlagbà ni wọ́n. Bàbá Bánjí Akíntóyè, 80 ni wọ́n, and is for Yorùbá nation pure. And Bàbá Bánjí Akíntóyè never said anything on politics because he doesn't believe in it. Lórí 2023, wọn believe inú ẹ̀ rárá, wọn ẹ̀fà sọrí láyé pé kán lọ dìbò fóbi àbìkíní kan. And Bàbá Bánjí Akíntóyè, wọn ò sí nínú Afẹ́nifẹ́re. Ọ̀tọ̀lẹ́gbẹ́ Afẹ́nifẹ́re, ọ̀tọ̀lẹ́gbẹ́ Ìlànà Ọmọ Oòduà. Tí n bá dárúkọ sister yẹn, gbogbo ayé ti mọ̀, bọ́ mi ní dárúkọ ẹ̀. Bọ́ mo wo fídíò ẹ̀ tó ṣe àná alánà bíjẹta ni mo wò lórí Facebook. Mo máa so love sister yẹn, ṣùgbọ́n tó sọ yẹn, ó jẹ́ kí n wò pé ṣé sister ìmọ̀ tó sọ ṣá? She doesn't know at all. Àwa tá a wà fún Yorùbá nation, àwa dúró, and our aims and objectives very divine. Then sister yẹn sọ kinní kan pé a máa tó bá yá, wọn máa kọ́ àwọn ọmọ kéékèèké kí wọ́n máa pariwo Yorùbá. Àwa tá a wà nídìí Yorùbá ní à ń ṣọmọdé. Mi ìmọ̀ èjì sister yẹn o, but mo fẹ́ bí pé ta lẹ́gbẹ́ ẹnu most of àwa tá à ń sọ̀rọ̀. Ṣáwọn tó wà nílùú òyìnbó ni àbá tá wà ní Nàìjíríà? Àwọn kọ̀ọ̀kan, boys kọ̀ọ̀kan lè wà láàrin wa tọ́jọ́ ọmọdé, but most of àwa tá à ń sọ̀rọ̀, kò sọmọdé nu wa o. Èmi tí mo ń sọ̀rọ̀ ẹ̀ tí mo kéré jù nu wọn, 50 years ni mí. Aró ní 55, aró ní 60, aró ní 70. So Yorùbá Nation ń ṣe program ọmọdé, kì í ṣe àwọn ọmọ kéékèèké ló wá díẹ̀ rárá. Reality Yorùbás tá dẹ̀ mọ̀ pé nǹkan tá à ń ṣe, reality wà ń bẹ̀, tá dẹ̀ máa padà realize ẹ̀. You either take it or you leave it. Ṣé Sunday Igboho lọmọdé, àbò nítìrì, àbí bàbá Bánjí Akíntóyè? Kì í ṣe program ọmọdé o. Ẹ̀tọ́ ọmọnìyàn, ẹ̀tọ́ wa nílẹ̀ Yorùbá, tẹ́yìn ò bá mọ̀ nítorí tẹ̀ ń jẹ lọ́wọ́ lọ́dọ̀ Tinubu. Mo fọlọ́n búra, mo tún fọlọ́n búra, mi ò against the candidate of Tinubu. In fact, as a matter of fact, tí ò bá sí pé Tinubu is not sympathizing with us in Yorùbá land, gbogbo aburú tó ń ṣẹlẹ̀ sí Yorùbá, he has never said anything on it. To me, tó bá ní kémi dìbò, òun ni n bá dìbò fún. Bẹ́ẹ̀ gbogbo aburú tó ti ṣe kalẹ̀ yìí ń kọ́, èmi ò rẹ anybody tí mo tún lè dìbò fún lóhun káàtì ẹni mo fẹ́ dìbò. Gbogbo wọn di nonsense because wọ́n fìyà jẹ ọmọ Yorùbá lójú Tinubu. He said nothing. Wọ́n dẹ̀ tún máa fún àwọn èèyàn lówó. Wọ́n tún dìde nílẹ̀ Yorùbá, tún lọ fún Fúlàní lówó lẹ́yìn Ọ̀wọ̀ tí wọ́n promise wọn ní 50 million. Àwọn ará Ọ̀wọ̀ táwa dẹ̀ lọ bá sọ pé paper paper promise ni, páwọn ò tí ì rówó yẹn gbà. Irọ́ ni, òótọ́ ni, ọwọ́ wọn ló kù sí, mi ò mọ̀. Ṣé yẹn ni máa campaign fún, ni màá máa support pé tí wọ́n bá débẹ̀ o, wọ́n á favour ọmọ Yorùbá? As a matter of fact, is the only Yorùbá tó wà ń bẹ̀, the only Yorùbá candidate, the only person tó jẹ́ Yorùbá tó wà ń bẹ̀ nìyẹn tí mo mọ̀, and it will have been the best candidate tẹ́mi lè dìbò fún tó rọ́mọ Yorùbá ni. But mi ò ní dìbò, mi kú tiẹ̀ ní PVC, torí mi believe nù ìlú yẹn mọ́. Ẹ sọ fún mi, kí ni ò hàn nílùú yìí? Kí ni kò hàn nílùú yìí? Ìlú tí tó jẹ́ pé Fúlàní wọ́n ti gbàjọba ẹ̀sìn, Fúlàní ti gbàjọba ẹ̀sìn, kò yé gbogbo wa, àmọ́ mọ́ ni wọ́n ti gbà tipẹ́. Fúlàní ti gbà tipẹ́, Fúlàní ló ń rule wa. Aside from pé president jẹ́ ìran Fúlàní tó jẹ́ òní ruler, the real ruler of Fulanis tí ò ń ṣe tiẹ̀, wọ́n ń pàṣẹ bó ṣe wù wọ́n ni. I couldn't imagine a government tí wọ́n lọ negotiate pẹ̀lú bandits. Ṣé yẹn ni màá sọ pé mo, what is in it? Soldier go, soldier come náà ní 2023 máa jẹ́. Ìjọba tí mo mọ̀ pé tán bá débẹ̀, kò ní síyàtọ̀ nù kí wọ́n máa pa ìran mi. If Tinubu can come out and promise Wípé tí n bá débẹ̀ 2023 o, tí wọ́n bá pa anybody ilẹ̀ Yorùbá, ẹ pa mí san, I will vote for him. Believe you me sincerely. Tí Tinubu bá jáde lọ́la tó wá sọ fún mi pé ẹ jẹ́ n sign death warrant mi lẹ̀ o, tí Fúlàní kan bá tún tó bá ya ọmọ Yorùbá kan blade nílẹ̀ Yorùbá, ẹ pa mí san. But he's going to dance to their tune. Ó tún máa padà ṣe tó fẹ́ ni. Ó ti jọ l'agreement tọ́jọ́ rich. Yorùbá dẹ̀ ti rí yẹn, wọ́n sọ pé tó ṣẹlẹ̀ ni pé ẹ wò ó, kàkà kó ló kí ni ṣàkàkọ ẹkùn, ẹ jẹ́ ká jọ ṣọdẹ wa lọ́tọ̀ọ̀tọ̀. Ẹ̀yin kan wá jáde, wá bẹ̀ sí ní sọ̀sọ̀kúsọ sí wa, all in the name of pé ẹ̀ ṣòṣèlú, torí pa support yín. Everybody, èmi omi ìlèbò lóṣèlú. Ẹ̀yin tẹ́ ẹ̀ ṣòṣèlú ní right láti ṣe. Tinubu náà ó ní right láti gbàpótí. He has every right láti di president Nigeria, not Yorùbá nation. He has every right to become anything he wants to become. And as a matter of fact, I will congratulate him because he's the only Yoruba man that is there. Ọmọ ẹni kì í ṣèdí bẹ́ẹ̀ bẹ̀rẹ̀ ká fi lẹ̀kẹ̀ sídìí ọmọ ẹlòmíì. Mi lè ever support Àtìkú, mi dẹ̀ lè ever support obituary, ṣùgbọ́n Tinubu tẹ̀ ní a máa dìbò, torí ẹnìkan pè mí, ọ̀rọ̀ tí mò ń sọ yìí nídìí o. Ẹnìkan pè mí láti ìlú òyìnbó. The man white watch me. Tán bá ń wò mí, kí wọ́n máa gbọ́. Wọ́n pè mí pé, "Bàbá Gbàgede, ẹ gbogbo ọ̀rọ̀ tẹ́yìn máa ń sọ ṣá, èyí kan máa against Tinubu ni." Mo ní mi against Tinubu. Èyí ṣe ni kẹ́ ẹ try, kẹ́ ẹ láti yín lẹ̀, kẹ́ ẹ get scope mi. Mi against Tinubu, ó nìkan lọ́mọ Yorùbá tó wà ń bẹ̀. Mi dẹ̀ bínú sí, torí pé nínú òfin Nàìjíríà, ó láṣẹ, ó láǹfààní láti gbàpò tí èmi náà láǹfààní láti gbàpò tí pé fẹ́ di president. Tí tẹ́mi mi bá ti gbé wọn ní kọ́mọdé má dẹ̀tẹ̀, tó bá ti lè dànù gbógbé bí bá ti mọ̀ pé gbogbo condition tó máa fún mi, mo lè meet ẹ̀. Ṣerú mi, mo ti fẹ́ ra 100 million lọ ra fọ́ọ̀mù. N bá dìde lọ́la sí tẹ́mi náà ni mo rówó kan jí gbé bì kan tí mo lọ ra fọ́ọ̀mù 100 million tí mo lẹ poster, wọ́n lè arrest mi sí because I'm a citizen of this country. Tinubu is a citizen of this country. Mo ṣe máa against ẹ̀? I am not against his candidature. Ẹni bá nífẹ̀ẹ́ sí, tó like ẹ̀, can vote for him, can go for him. I'm not against it. Ẹ dẹ̀ lè rí propaganda news kankan nínú program mi kí n wá sọ̀rọ̀ tí ò ṣẹlẹ̀ tàbí kí n máa tákù. Ọlọ́run má jẹ́. But nǹkan tí wọ́n ń try láti mú jáde ni wípé ẹ sà, ṣé gbogbo ohun tó ń ṣẹlẹ̀ iṣẹ́ ẹ̀ rí ni? Láìpẹ́ yìí, mo òkè tó jẹ́ kí máa yẹ pè mí ní àwọn Fúlàní lọ sí Tinubu Square lẹ́kọ̀ọ́, wọ́n lọ lẹ billboard Fúlàní culture, oríṣiríṣiríṣi Fúlàní oríṣiríṣi náà ṣe ni wọ́n lẹ̀ mọ́ Èkó, láì ṣe Ìbàdàn, láì ṣe Kánò, láì dẹ̀ ṣe Sókótó. Mo wá gbé fídíò yẹn wá, mo wá fi hàn àwọn èèyàn pé ṣé Sanwó-Olú, Governor Sanwó-Olú àti bàbá èmi ló kàn, ṣé àwọn méjèèjì ò rí n tó ṣẹlẹ̀ yìí ni nílẹ̀ Yorùbá, táwọn Fúlàní ti ń claim territory already? And you now stood up and started to telling me pé ẹ bàbá Gbàgede mọ̀, ẹ̀yin fẹ́ràn kẹ́ máa against Tinubu. Irọ́, irọ́, irọ́! You are misquoting me, you are misquoting me. Àwọn kan wà tí wọ́n jẹ lábẹ́ mi ò jẹ lábẹ́, kódà mi ò rí rí, mi ì rí sójú rí. Gbogbo ẹnu mo fi sọ pé mi rò pé mo rí sójú, mi lè sọ, mi lò sòkèsàn tí mo ti rí rí pé ó wà lórí podium mi wà lẹ́lẹ́, mò ń wò bí ìròpó ṣẹlẹ̀ rí. Kò ṣe mí, mi ò ṣẹ́. Àgbàlagbà ni wọ́n, mo respect wọn, and thanks to him, ibi tó ń build àwọn èèyàn dé, thank God. But what me am saying is, EndSARS lọ, wọ́n pa ìmọ̀ye ọmọ Yorùbá bẹ́ẹ̀ o. Bàbá Tinubu ò sọ̀rọ̀ o. Fúlàní pa oríṣiríṣiríṣi dànù gan. Wọ́n ń lọ s'Aso Rock, wọ́n lọ sọ yẹn o. Kì í ṣe tí wọ́n lọ kí fún bàbá Buhari fún pé ọ̀gbẹ́ni pé àwọn èèyàn ẹ sọ́dọ̀, wọ́n ti fẹ́ pa àwọn ọmọ mi tán, wọn ò sọ bẹ́ẹ̀ o.
Ẹni ẹni lajúlẹ̀ kí n máa wò, ìyẹn lè ní against. I'm not against him as a person, me against wọn as a candidate, but mo against wọn lórí wípé is one of our leaders. Ṣé wọn ò rí n tó ń ṣẹlẹ̀ tí wọ́n ń pa wá ni? Ìyẹn lè mí against, ìyẹn dẹ̀ ni mò ń sọ. Sister yẹn náà sọ pé wọ́n á máa ṣe program tó máa máa cause hatred, wọ́n máa máa ṣe program tó máa cause hatred. Àwọn náà kí wọ́n yé hùwà hatred ní tí wọ́n ṣe yìí rúyàn nù torí wọ́n fẹ́ di president. Ẹ lọ́n ṣe yẹsà fáwọn Fúlàní, ẹ kówó lọ fún wọn, wọ́n dẹ̀ jí ọmọ Yorùbá gbé. Ẹ̀wẹ̀ jẹ́ fi fídíò kan hàn wá ní tí mò ń sọ bóyá ayé wa nílùú Abẹ́òkúta tiwa, Abẹ́òkúta tiwa, Abẹ́òkúta tí wọ́n forí mi sọlẹ̀ sí. Ọmọ Abẹ́òkúta lèmi tí mò ń bá yín sọ̀rọ̀ yìí. Lábẹ́òkúta tiwa, wọ́n pè nìkan ní Randa. Àwọn ará àdúgbò yẹn ti ń kẹ́rù sá lọ, gbogbo landlord bẹ̀ ti fẹ́ sá lọ tán, wọ́n ti àbádọ́ lé wọn. Fúlàní ló fà á. Ẹ̀ṣẹ́ àwọn Fúlàní fẹ́ jogún lé wọn ni, wọ́n ti fẹ́ pa wọ́n tán bẹ́ẹ̀. Ibẹ̀ lẹ́tí máa gbọ́ wọ́n jẹ́ lè gbé, wọ́n béèrè 20 million, wọ́n jí tọ̀hún gbé, wọ́n béèrè 50 million. Aráàlú bá wò pé ò gbọ́ bápá ọ̀bà ṣe káka bí ò bá ṣe sán káka sórí o. Wọ́n ti ń kẹ́rù sá lọ ń bẹ̀. No be say dem say mi ò gbé àgbélẹ̀rọ, fídíò wà fún táwọn ará àdúgbò ti ń sá kúrò ń bẹ̀ tán, ti ń sá lọ. Ẹ bá gbé fídíò yẹn sí káwọn èèyàn rí.
So inú Abẹ́òkúta la wà báyìí o. So ó ti di gòbé o. Àwọn èèyàn ti ń try àti máa kẹ́rù wọn kúrò ní side randa báyìí. So àwọn Fúlàní yẹn náà, ó dẹ́ ká mọ̀ pé tó bá ti di òru, wọ́n máa súnmọ́ wọn ládùúgbò yìí gidi gan tó ṣe é kéré. So ibẹ̀ la wà báyìí. So àdúgbò ẹ̀ la wà báyìí o. Ọlọ́run ṣàánú ọmọ Yorùbá, àdúrà gbà o. Some of people ti kẹ́rù wọn tó ti ń sá lọ. Some of people ti kẹ́rù wọn. Wọ́n ti
Kì í ṣe pọ́n sọ fún mi o, mo léèyàn nínú ibẹ̀ yẹn, ó ti sá lọ sí, ó ti sá wá sádùúgbò wa. Landlord, very beautiful house ló kọ́. Wọ́n ti jíyàn bíi mẹ́ta gbé ní sọ̀ràǹdí sóyà tètè gbé ńlẹ̀ tìyàwó tọmọ. Wọ́n ti ń ṣàtìkò lé onílé. Adẹ̀lajúlẹ̀ à ń wò. Àwọn Yorùbá leaders yẹn lọ Àbújá, pàápàá jùlọ Tinubu lọ Àbújá, Jagaban ń lọ bẹ̀, wọ́n ń rí Buhari. Kí ló dé tí wọn ò lodge complain fún Buhari? Ẹ jẹ́ ń dá yín sí ní mí mẹ́ni tó ṣẹ̀ nínú àwọn Haúsá náà, àwọn Fúlàní yẹn. Buhari ló lead delegate, ó wá jẹ́ ayé àbá, ó jẹ́ ayé Ọbásanjọ́. Buhari dẹ̀ lead delegate àwọn northern elders, wọ́n dẹ̀ lọ bá Ọbásanjọ́ pé kó release ọmọ àwọn, kó fọmọ àwọn lẹ̀ lọ́rùn. Buhari ló lead. Buhari wá mú Sunday Igboho, ó sọ dàtìkò fugitive ní Benin Republic. Ẹni tẹ́ ní kí n máa dunnú nìyẹn o. Tí Ìgbòho sì ò tó wọ Nàìjíríà wá nílùú wa, nílùú tán forí ẹ̀ sọlẹ̀ sílẹ̀ Yorùbá, orí dẹ̀ ló kó yọ. Wọn ò bá ti pa, torí lílọ tí wọ́n lọ táwọn DSS lọ lé ẹ̀yẹn, ìlọ wọn fẹ́ lọ padànù ní. Ọlọ́run ló ní kí Lady K wà láyé, kó wà lé yẹn. Tí ìbáṣepọ̀ ọmọbìnrin yẹn wọ péèjì ẹ̀ immediately, ó bẹ̀rẹ̀ sí ní pariwo ni. Ṣé lílọ pé wọ́n fẹ́ lọ arrest èèyàn ni wọ́n lọ yẹn? Ṣé lílọ pé wọ́n fẹ́ lọ arrest èèyàn ni wọ́n lọ yẹn? Ẹ̀ẹ́dẹ̀ tún gbọ́ yẹn gbà lẹ̀ mọ́ ẹ̀rí yẹn. You did not immediately go to Abuja and lodge a complaint and show your grievance as a Yoruba leader. Nígbà tí mo ń sọ gbogbo ọ̀rọ̀ yìí fún máa yẹn, máa yẹn sọ fún mi pé, "What are you talking? Ẹ tó pàpò tí president kó lọ máa complain pé leader ẹ kó lọ máa sọ pé Fúlàní pa wọ́n. See this man." Ẹ ń rẹ́rìn lórí fóònù. Mo kàn pa fóònù yẹn ni. Mo mọ̀ pé tó bá mi sọ̀rọ̀ yẹn ń gbọ́. Mo tún fi Ọlọ́run búra, àti PDP àti APC àti Labour, kò sí tí mi kórìíra náà mẹ́tẹ̀ẹ̀ta, torí gbogbo wọn táwọn mẹ́tẹ̀ẹ̀ta fàlẹ́ ò lè ní gbogbo wọn. Mi against anybody jẹ́ anything tó bá wù, ẹni tó bá wà ní àkọọ́lẹ̀ kó go ahead. Àwọn ni wọ́n lówó wọn tán ná, wọn gbowó lọ́wọ́ mi.
Mi ò lè against kan gbàpò tí o kán gbé tán bá dìbò fún wọn, good luck. Bọ̀kan tèmi sọ ni pé wọ́n ń pa kúkúrú, wọ́n pa gúngùn nílùú tẹ́ẹ̀jọ lórí sí. Ẹ̀dẹ̀ dákẹ́ ẹ̀ wò wọ́n ní kí ló dé ẹni tó dẹ́ fẹ́ jẹ president? Orí àwọn wo lẹ fẹ́ jẹ president lé lórí? Ṣé kò sí ìran Yorùbá yẹn ń bẹ̀ ni? Ẹ wo àwọn Fúlàní bọ́n ṣe, ẹ wo àwọn northerners bọ́n ṣe ń pariwo, ẹ wo bọ́n ṣe ń strike nílùú wọn. Yorùbá kept quiet. Àwọn tó yẹ kó gbèjà wa, ọ̀tọ̀ ní tán lé kiri. Wọ́n wá sọ di politics, wọ́n sọ di game. Afẹ́nifẹ́re ní kán lọ dìbò fún Yíbò torí pé Tinubu ti ṣẹ̀wọ̀n ní tó dẹ̀ ṣẹlẹ̀ rí. Wọ́n mọ̀ pé Tinubu máa emerge as flag bearer APC, kan tó máa pariwo pé restructuring làwọn fẹ́. As soon as tí Tinubu tó emerge, Tinubu ti ṣẹ̀wọ̀n tẹ́lẹ̀ náà, fi wò pé kàkà kí kéku má jẹ sèsè, kókú fi ṣàwàdànù bókọ̀rọ̀, káwọn fi lẹ̀kẹ̀ sídìí ọmọ tàwọn tó ti ṣe àwọn, káwọn fi bọ ẹlòmíì. Ẹ̀ṣẹ̀ tí Tinubu dẹ̀ ṣẹ̀wọ̀n ni pé AD ló wà lẹ́tẹ̀lẹ̀ ní Yorùbá ló lẹ́gbẹ́ Yorùbá. Ìyẹn gan ni ẹgbẹ́ tí Tinubu gan fi di president, fi di governor lọ́yọ̀ọ́ ṣe ní Lagos State. But later he started AC and prominent Yorùbás wọ́n rọ́ lọ sínú AC. Wọ́n fi mitigate agbára AD nílẹ̀ Yorùbá. From AC, wọ́n change ẹ̀ sí ACN. ACN liaise pẹ̀lú ANPP àti CPP, àbí kí nìyẹn jẹ́ gbà yẹn, wọ́n sọra wọn dé APC. APC gbé government míì wọlé, president wà bẹ́ẹ̀ through APC. AD ó useless. Àwọn Afẹ́nifẹ́re dẹ̀ ló ní AC, iná ní AD. Ẹ̀ṣẹ̀ tí Tinubu ṣẹ̀ wọ́n nìyẹn pé ó rí dínkù àwọn. Then they against the candidature of Buhari single-handedly. Buhari, Tinubu led Yorubas and follow Buhari strictly. Then Buhari padà eventually won the election. Àbí tí hatred ti dé nìyẹn. So hatred ni pé kí Yorùbá lọ dìbò fún gbogbo yẹn ò tiẹ̀ wá kan àwa. In tó bá wù wọ́n ni kí wọ́n ṣe. Advice tẹ́mi kan máa fẹ́ yẹn Afẹ́nifẹ́re ni pé ẹ tó ti bẹ̀rẹ̀ ní tí màá pè yín ni pé ẹ tó ti bẹ̀rẹ̀ bẹ́ẹ̀ ṣe ṣe tAbíọ́lá rèé o. Ṣùgbọ́n àwa táwa sọ pé Yorùbá Nation ló kàn ní ọ̀rọ̀ tiwa, ẹ fi wálẹ̀ jẹ́jẹ́ o. K'anybody má pè wá, kó má takù wá. Tẹ́ bá fẹ́ ṣe program yìí lórí social media, ẹ ṣe, ẹ má dá táwọn tó fẹ́ tó ń sọ Yorùbá Nation sí. Ìgbà tẹ́ tí ń ṣe primary, tẹ́ tí ń ṣe rally, ẹni pé àwọn tó ṣe Yorùbá Nation ò dá sí yín. Yorùbá Nation wọn náà ń pariwo kiri. Ó bá yẹ ẹ̀tọ́ ẹ̀, wọ́n tiẹ̀ tún máa ń rí dínkù wa kan wá ní pé tó bá yá sí lẹ́ máa máa tọrọ owó lọ́wọ́ wa lórí social media yín, lẹ́ máa máa tọrọ owó ẹ̀jọ̀ torí Ọlọ́run o. Lẹ́yìn pé bóyá mo gbé èèyàn kan wá bá ara ẹnìkan tá a ní ká ṣe láàánú, mi rò pé mi kì í ní ẹ̀fà pé anybody pé ẹjọ́ ẹ ṣàánú mi, ẹ fún mi kọ́bọ̀. Mi rò pé mo ṣe rí lórí program mi. Bóyá ara ẹnìkan, èmi náà dẹ̀ nínú owó yẹn, bóyá ara ẹnìkan tá a fẹ́ fún ní nǹkan kan, tá a rí pé obìnrin tí ọkọ ẹ̀ kú tí mọ́tò pọkọ ẹ̀, àwọn ọmọ tí wọ́n pa òbí wọn ní Ọ̀wọ̀ killings, àtàwọn kọ̀ọ̀kan kan bẹ́ẹ̀ tí mo lè ní mo lo program mi fún nìyẹn. Máa ẹ́ẹ̀dẹ̀ fojú ara yín rí tí bá submit àwọn owó yẹn. It's not my money. Mi yẹn fà lo program mi tọrọ owó sápò ara tèmi pé ẹjọ́ o, ó yẹ wá fẹ́mi lówó for where? Gbogbo sọkúsọ tí gbogbo yín sọ, àwọn tó ń ṣe Yorùbá program, tó ń ṣe Yorùbá Nation, wọ́n kún fi ń tọrọ owó náà ní lọ́wọ́ ta ni? Èló lẹ́yìn fún wọn rí? Èló ni wọ́n tọrọ lọ́wọ́ yín rí? 90% of àwọn tó jẹ́ presenters, they are well to do. Àwọn tó dẹ̀ ń tẹ̀lé wa nílùú òyìnbó, ó ẹ mọye tí wọ́n dá nígbà for good, good me, follow me, àbí náà powó tó ń dá ńgbà yẹn. K'anybody kó ẹni tó bá máa ṣe program, mind your speech and mind your program. Tó bá jẹ́ ní tó ń ṣẹlẹ̀ nílùú ìtẹ́yìn lọ́rùn tiyín nítorí àwọn paymasters yín, ẹ continue pẹ̀lú wọn. Nobody will ever against you. Yet okay, máa bọ́sítà Kẹ́ máa takù àwọn tó sọ ẹ ṣe ti yín náà. I am too sure. Gbogbo torí ẹ̀ lèmi náà ṣe máa against àwọn tó bá ń ṣe Yorùbá Nation, tí wọ́n máa ń bú àwọn tí wọ́n campaign for lóṣèlú. It's none of your business. Ẹ jẹ́ kí anybody ṣe tó bá wù ní Nàìjíríà. There is freedom of speech and you can do anything you like in as much tí ó bá ti against the constitution, tó bá sì wà within the ambit of the law, you can do it. It is my right láti tẹ̀lé olóṣèlú tó bá wù mí, ìyẹn tí n bá fẹ́ ṣòṣèlú, and it is my right láti tẹ̀lé Yorùbá Nation tó bá rí báwọn ni wọ́n wà lọ́nà. Anybody lè choose society tó fẹ́ bá lọ, but for you to be attacking our personality is not the best. Gbogbo àwọn tó ń ṣe Yorùbá Nation, wọ́n ń ṣe wèrè o. Ẹ wo àwọn tó ń ṣe rally lamẹ́ríkà yẹn, ẹ wo àwọn tó ń ṣe UK, ẹ wo àwọn tó ń ṣe Nàìjíríà, àwọn tó ń ṣe káàkiri. Akúṣẹ̀ dànù gbogbo wọn. You see very professional people. Ṣé bí nǹkan tí gbogbo wa ń sọ ni pé ìyà tó jọ ọmọ Yorùbá ti tó, ní tí Fúlàní fi wá pa ti tó. Ẹni tó kàn ló mọ̀ o. Ẹni tí Ṣàngó bá tojú ẹ̀ wọlẹ̀ kò ní bá wọn kí ọba kòso o, kò ní bá wọn kọ́ ọba kòso láíláí. Ẹni tí wọ́n bá gbé family ẹ̀ rí, tí wọ́n gbẹ́ tó súnmọ́ rí, á mọ̀ pé ìlú yóò rọrùn, á mọ̀ pé gbogbo àtúnṣe àṣẹ yẹn kọ́ ni next thing. Next thing ni let us tackle the problem we are facing first, which is insecurity. Wọ́n ní the first thing tó yẹ ká kọ́ tackle. Àwọn tó dẹ̀ yẹ kó tackle already láti tackle ẹ̀ fún wa. In fact, Nigeria ò ní military. I must be sincere with you, because ẹnu àwọn military wa ò táṣẹ mọ́. Tẹ́ bá rí military kan tó sọ pé òun fẹ́ pa Fúlàní, military yẹn ò ní pẹ́ lórí èpẹ̀. Ẹni tó wo fídíò mi tí mo ṣe ní bóyá last week àbí inú week náà ni, tí mo gbé ọlọ́pàá, army, sójà kan àti ọmọ àrótilè yẹn, tí mo gbé àwọn mẹ́tẹ̀ẹ̀ta wá, irú kú wo ló pa wọ́n? Ẹ rí i pé wọn ò ṣe Nàìjíríà ju wípé wọ́n ń pa Fúlàní agbénipa. Ẹ̀ṣẹ̀ tán ṣẹ̀ nìyẹn. Ìkan wà tó ń bẹ drid lọ́wọ́ nú wọn, fíkà ACP ni, Assistant Commissioner of Police ni, ó wà ń bẹ̀. Ṣé yẹn ní kànú ọ̀rọ̀ wa 2023, 2023? Ìyẹn kọ́ ló kàn. Ní tó kọ́kọ́ kàn ni pé báwo nílùú wa ṣe fẹ́ secure, báwo lolóko ṣe máa loko tó máa dóko, lolódò ṣe máa rodò tó máa dódò, tó máa lọ́re, tó máa bọ̀re, tí ò ní kú sọ́hùn. Àwọn kan ń gba owó ńláńlá lọ́wọ́ aráàlú, wọ́n sọra wọn dọ̀gà nínú ìlú táwọn ènìyàn ń gbé, ẹ̀ dẹ̀ ń celebrate wọn. I'm telling you, we either take it or we leave it. For now, Fúlàní ló ní gbogbo ilẹ̀, ló nílẹ̀ Nàìjíríà o. Àwọn ni wọ́n ń dán ṣe tó ń wọ̀n lọ́wọ́lọ́wọ́. Tí kì bá ṣe bẹ́ẹ̀ ni, ìgbésẹ̀ wo níjọba ti gbé láti pa àwọn ẹni irun? Ẹ jẹ́ ń jáyé sí kan sí ní Zamfara. Wọ́n declare ẹnìkan wanted, wọ́n ní notorious agbénipani tí gbogbo tó kódà wọ́n ní wọ́n ń wà. Ẹ̀mí àkọ́dẹ̀bù ṣe gàdà, ẹni tí wọ́n ní wọ́n ń wá o, ó dẹ̀ fi jẹ ó fi jẹ sẹ́ríkì Fúlàní, débi pé gbogbo àwọn Fúlàní apanirun ẹgbẹ́ dẹ̀ jáde láti inú igbó, wọ́n dẹ̀ wá celebrate, wọ́n jọ wà ń tọ̀bá nìyẹn ni. Ọlọ́pàá tó wá ń ṣọ́ wọn, ọlọ́pàá Nàìjíríà àti sójà tó ń ṣọ́ wọn, ẹni tó declare wanted. Zamfara ló ti ṣẹlẹ̀. Just to ridicule us, just to tell us that Fúlàní ló ń rule wa lù yìí, just to tell us that àwọn Fúlàní agbénipa yẹn, wọ́n ní sèèdú àwọn ọmọ ìlú lọ. Ṣé yẹn ló ń dùn wá nú la máa sọ pé ẹ̀ 2023 ni máa tẹ̀lé gbàdàgbà ẹ̀kọ́ ní next thing. Irọ́ tí mò ń parí, ẹ bá ẹgbẹ́ bá ń gbé sí.
Alhamdulillah, abokin aiki Yahuza Haruna Kai Jammahe, Barka da fama a daidai wannan lokaci da za a gudanar da wannan bikin naɗin sarauta a domin ba don komai ba sai samun zama lafiya a wannan yanki na wannan masarauta da kuma karamar mulkin Tsafe baki ɗaya. Kamar yadda na gani a kan ɗazu, muna tare da uwayen ƙasar Dan Jibga, Kuncin Kalgo da kuma Wanda a halin
Kubuda, kubuda.
The best expression I can use is this is a calamity, Jide.
It's just unbelievable. I was speaking with a friend of mine. I have friends from northern Nigeria that we don't speak any language except Hausa. They will first ask me, "Have you seen this video? Did you hear this?" You know? And I was telling him, I said, "Kai, ana iskanci a kasan nan, that people are misbehaving in this country." That's what I told him because I didn't know what else to say. You can't.
For banning a known terrorist.
A governor, the The governor has deposed two traditional, two emirs.
ruler for Conniving.
Emir of Zurmi, Emir of Dansadau. You know Dansadau is the place where you have that forest. And there's rampant banditry in the place. It was discovered that these two emirs were conniving with bandits. So the governor sacked them. He fired them after he set up a panel that found them guilty. I can't imagine that even after that, this is a new emirate. They just created this emirate not more than a month ago. It's a brand new emirate with a brand new emir. And one of the earliest things this emir could think of doing is to bring a man who is known to have killed so many people, who is known to have robbed many women of their husbands, turned them to widows, turned children to orphans.
I even saw a policeman in the uniform.
They attended the event. This is how bad it is in our country. Now tell me why you think a soldier will feel comfortable to put his life on the line when he can see that politicians and the people should know are conniving You want to Go and risk his life.
conniving, with terrorists.
You accuse soldiers of not doing enough, that they post soldiers to those areas, they are not doing enough.
Would this in any way not dampen the morale?
Why won't this demoralize soldiers? And you know why it makes no sense to negotiate with these people? We are all aware. Masari, Governor Masari did it. He regretted it. After like 6 months, they went back to banditry. Yari did it. He regretted. They went back. These guys are known to, after a while, once that cheap money is not coming again, they go back to banditry. So if you are saying that you made him Serikin Fulani because you wanted to encourage him
Encourage him
to embrace peace, how are you sure that that peace will endure? How are you sure that they won't go back to banditry?
Now I know. Now I know why we are this present state, because the security architecture and the audacity for this man.
Ẹni tí ó kúkú parọ́ ni ó sọ pé ẹlẹ́rìí òun wà lálá kejì. Wọ́n ń ṣe tó wù wọ́n freely ni o. Àwọn tí wọ́n release ní Kaduna, tí àwọn tó wà nù train táwọn arábí yẹn lọ gbé láti bí oṣù 4 sẹ́yìn, bóṣù 5 sẹ́yìn sẹ́, ṣé mọ̀ pé wọ́n release wọn tán, wọ́n ń pa ẹ̀ tó wù wọ́n nú wọn. Obìnrin kan bímọ sí den ni wọ́n bẹ̀, lion den tí wọ́n create, obìnrin kan bímọ síbẹ̀. Ìkan tiẹ̀ ń pariwo pé coursemate òun ní vice president wa. Ṣé n tó sọ yẹn, ṣé wá ti fún freedom? Àwọn tí wọ́n ní wọ́n release inú wọn láìpẹ́ yìí, ṣé gbọ́ iye tí wọ́n náà gbà lọ́wọ́ wọn? ₦800 million. And yet you said we should be clapping for them and be singing Hosanna to them. ₦800 million ni wọ́n gbà lọ́wọ́ wọn lẹ́yìn tán ti gba ìmọ̀ye o. Àwọn wọ̀nba tó kù lọ́dọ̀ wọn yìí, owó ni wọ́n tún ń béèrè ni wọ́n fi tí release wọn. Ṣé wọn mọ ibi tán wà ní? Ṣé báwọn kan ló wọlé lọ bá wọn negotiate tán fún wọn lówó yẹn tán fi release àwọn ẹni? Are you telling me that government is A government a lè fún ní pass mark àbí failure? Àtíkù wà láàrin wọn, Jagaban wà láàrin wọn, Òbí wà láàrin wọn. Ìdùnnú wá dà 2023, sójà go, sójà kọ̀. Táwa ló gbọ́n nínú ẹni tó ń sọ pé ẹ jẹ́ ká máa lọ tiwa, kẹ́ ẹ fún wa káwa náà lọ plan fún gbèsè ayé wa, àtẹ̀yìn tẹ́ ẹ sọ pé ká máa ṣe faradà pẹ̀lú wọn, kí wọ́n máa payé tán bá lè pa, kó ṣáà má kà wá? Ta ló wá gbọ́n nú àwa méjèèjì? Ìkan sọ pé ẹ sẹ́rẹ̀ pé tí ní ti Ìgbòho gàn ni, kò yá ní sá lọ, kò ní sá lọ fẹ́fẹ́ mi ara ẹ̀, tó yẹ kó sá nílùú bàbá ẹ̀, tó yẹ kó dẹ̀ tó ń sá kiri nílùú bàbá ẹ̀. Ẹ mọye ilé ẹ̀ tí wọ́n destroy, ẹ mọye tó bá ní kéèyàn kan tún àwọn tó destroy inú ilé ẹ̀ yẹn, tó bá ní kó tún tún kó jọ billions, in fact 25 billion àbí 20 kí ni wọ́n ní kóòtù award fún kó lè ra ìlàjì, because Nigeria of those days, Nigeria last year kọ́ ní Nigeria this year. As at èní tí mo bá yín sọ̀rọ̀ yìí, dollars ti di 230, 635 naira. Àwọn kan tiẹ̀ ní 650, but iye tèmi mọ̀ tí wọ́n ń tà lọ́wọ́ yìí, tí mo mọ̀ tí mo fi tí mi rárá mi gbọ́, 635, the highest in the history of Nigeria. And yet ẹni ká tún sì máa pàtẹ́wọ́, ká máa pariwo tánà. Ẹ sà, tẹ́ bá ń wò mí sà, ara àwọn tèmi against lára Tinubu rèé o. Mi against kó digo president, but gbogbo ń tà ń sọ yìí, is he ready to correct them? Àwọn agbẹ́nipa yẹn, ṣó ready láti lé wọn kúrò lẹ̀ Yorùbá, káwa gba freedom, kí nǹkan máa rọ̀ṣọ̀mù fún wa padà? Àmọ́yé àwọn ìyá wa, àwọn bàbá wa tí wọ́n wà nílùú òyìnbó tí wọ́n ò lè kú gìrì láwọn bọ̀ Nàìjíríà, kí wọ́n fẹ́ wá ṣe? Wọ́n bẹ̀rù kí wọ́n má pa wọ́n. Ẹlòmíì ti fojú kan Nàìjíríà, ẹlòmíì ní aged mother at home, ó ti fojú kan gbẹ̀yìn sí, kì í ṣọ̀rọ̀ ọdún 5 tó ń bẹ̀rù pé Fúlàní má pa wọ́n. Máa pa ká máa pàtẹ́wọ́ pé yes, a dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run. Èmi ò dúpẹ́ irú ẹ̀ o. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta, kò sí tèmi yìí tí mo lè sọ pé mo endorse. Bórí ẹ̀ bá bá ṣe, bó bá di president, tó bá tún lẹ̀ Yorùbá ṣe, tí mo rí pé yes, arákùnrin yìí à ń tààrò, èmi ni máa jẹ́ the first person tí máa bọ́ síta, tí màá máa pariwo kiri pé òun bàbá ní lóòótọ́. Ẹ tún tún gbọ́ mi, mi ò ẹ̀fà ìgé, mi ò sí náà tó ń gbé propagandas kiri lórí ọ̀rọ̀ ẹ̀. Ẹ̀ dẹ̀ lè rí mi láyé kí n báyàn pariwo òbí láyé lá. Ọlọ́run ò ní jẹ́ mí ní rírú ẹ̀. Bẹ́ẹ̀ náà làtìkù, Ọlọ́run má jẹ́ rírú ẹ̀ láyé mi. Mẹ́kà tí mo lọ yìí, oríṣi èèyàn mẹ́ta ló wá bá mi. Oríṣi mẹ́ta làwọn tó wá bá mi lólóṣèlú. Mo sọ fún wọn pé I'm not for that. Wọ́n mọ̀ pé mo ní channel tí mo lè fi bá wọn polówó. I'm not for that, I'm not interested. Kí ni ìṣírí ẹlẹ́wọ̀n mi tó sago mọ́wọ́? Ó dáa ká ná fún mi 20 million tí mo wọ̀ pọ́n lè fún mi láíláí, káwá ná fún mi lówó yẹn. Gbogbo àwọn tí wọ́n ti pa yẹn, kí n wá gbójú sọ̀hún pé mi ò rí wọn, pé wọ́n ń pààyàn, kémi náà máa bá wọn pariwo lágbájá ló kàn, ẹ̀ lágbájá ní kẹ́ ẹ̀ dìbò fún. Gbogbo àwọn tó ń pa yẹn kò mọ̀ ń pa ẹ̀, àbí kí ni kí n máa wí? Kò torí èmi ò mọ tí mo lè sọ. Tí wọ́n tún sì ń pa lọ́wọ́lọ́wọ́, kì í ṣe pé wọ́n ti pa sẹ́yìn o, tó tún sì ń pa wọn míì. Bá a ṣe sọ ẹ wọ àwọn tí wọ́n kó kúrò ráńdà yẹn tó ń sá lọ. Brọ́dà wa kan tí wọ́n gbé ráńdà, ó ṣe kò délé ẹ̀ ní ráńdà láìpẹ́ ni. Ó dẹ̀ wà mọ́ṣáláṣí lọ kírun, wọ́n dẹ̀ wọbẹ̀ lọ gbé. Torí àlá náà tó máa ń sọ pé wọ́n fẹ́ islamize Nàìjíríà ṣe máa ń ṣe mí. Ẹni fẹ́ islamize ò ní lọ mọ́ṣáláṣí lọ jíyàn gbé. Ìtọ́ ṣe ṣọ́ọ̀ṣì là ń gbáriwo ẹ̀, ìtọ́ ṣe mọ́ṣáláṣí burú jù bẹ́ẹ̀ lọ. Àrà wọn tó lè sọ síta ni. Àwọn bọ́dà yẹn lọ kírun, wọ́n kí mọ́ group tán, wọ́n dẹ̀ dúró pé káwọn dúró kí ṣáì mọ́ group sí ṣáì bí 1 hour ló máa ń sọ wà láàrin wọn sí 1.5 hours. Ẹ̀jẹ̀ á dúró ká máa bẹ lọ́hùn o kí ṣáì dẹ̀ tó. Ìkan gbégbọ̀n bàbá yìí, ìkejì gbégbọ̀n bọ̀ wọlé báyìí, àwọn mẹ́ta wà ń ta.
Wọ́n fẹ́ sọ fún wọn, "Àfà, oya, stand up. Tó bá ṣe kínní, a máa yin ẹ̀ pa. Ṣeréṣeré kọ́ o, ìbọn ló wà lọ́wọ́ wa o." Wọ́n sì wọ́ wọn lọ. Brother yẹn, kó tó get rẹ̀, ó tóṣù kan lẹ́yìn tán release ẹ̀. Inú àwẹ̀ last, inú àwẹ̀ yíyá yìí ni, March ni mo ń sọ yìí, má April, April rather, inú April yìí ni. Kò less than 1 million tó fi gba brother yẹn lẹ̀. Are they Muslims? Ìtàn ṣe ṣọ́ọ̀ṣì là gbọ́, ìtàn ṣe mọ́sálásí gan burú. Àwọn èèyàn wà yídì, wọ́n lọ kí yídì níjọ́ ọdún ìtùnú àwẹ̀, wọ́n dẹ̀ pa gbogbo wọn lọ, dẹ̀ spray over every one of them sí jude. Mùsùlùmí ò láwọn tó lè pariwo ẹ̀ síta ni. Wọ́n dẹ̀ pa gbogbo wọn sí sùjúdù ní yídì. Are they really Muslim? Àwọn ọgbọ́n yẹ kó wà yídì tó bá jẹ́ lóòótọ́ náà jẹ́ Muslim, but because of their evil act tí wọ́n fẹ́ mọ̀ọ́mọ̀ perpetrate in Nigeria, they have hidden agenda tí a ti mọ̀. Àwọn nǹkan yìí ń lọ. I will be the last person láti máa celebrate àwọn tó kó wa sírú ẹ̀ o. Èmi ò lè celebrate wọn. And lẹ́ẹ̀kan sí, mo tún fẹ́ fìdí ẹ̀ múlẹ̀, the only Yorùbá tó kù nínú mẹ́tẹ̀ẹ̀ta ò ní Tinubu. Màá jẹ́ stupid person tí n bá against kó fẹ́ gbàpótí, ṣùgbọ́n mi lè support kó gbàpótí. Ìyẹn ni mò ń sọ fún yín. Tó bá jẹ́ ẹ̀ ló ń bí yín nú sà, ẹ continue. Mi lè ever support àpótí ẹ̀ ní gbígbé, ṣùgbọ́n mi lè against ẹ̀ torí mi ìṣọ́ máa lè Yorùbá. Mi lè láyé mi, mi lè fẹ́ fàpolówó ilẹ̀ Yorùbá kọ́ fún mi 20 billion, mi lè gbé. Ọlọ́run má jẹ́. Kódà mi lè ṣàdúrà kó bì wọlé, toró lè lòun náà, kò sí yàtọ̀. Wọ́n jọ dàlú ìlú débi tó dé ni. Àbátìkù náà máa fún mi lówó ṣe á máa wípé ànínà mọ́lé ní ẹ lọ bá Tìkù. Ìwé Nàìjíríà yìí náà wá bàjẹ́, Àtìkù ló tà á. Ṣé ẹ máa support? But tí mò ń sọ sẹ́ ò ní pé ṣe rí in tó ń dùn mí ní àwọn elite among Yorùbás, àwọn tí wọ́n kàwé nínú Yorùbá. Ẹ̀yin tẹ́ súnmọ́ bàbá yìí, ẹ bá wọn sọ̀rọ̀ pé ẹ sà, kí lẹ fẹ́ ṣe sí ọ̀rọ̀ àwọn Fúlàní tí wọ́n ń pa Yorùbá lọ́tùn, pa Yorùbá lósì? Ǹjẹ́ ó ní ìgbésẹ̀ kan tẹ́ ẹ ti ń gbé? Bóyá ó lè má hàn sírú wa. Ẹ béèrè irú ìgbésẹ̀ yẹn, kẹ́ ẹ pariwo ẹ̀ sáyékáyé gbọ́. Ìgbà yẹn ni màá tó mọ̀ pé, oh yes, mo fẹ́ support. I am nothing, who am I? Support tèmi nìkan ò ní mí nì. But what I'm saying is that ẹ fi èmi sílẹ̀ sáyé mi. Anybody má pè mí kó má takú mi pé you like against the man. I'm not against him. I'm not against his candidature. Tí n bá ṣe bẹ́ẹ̀, ajẹ́mujọ́ máa lè Yorùbá. Mi dẹ̀ lè campaign against ẹ̀ láyé. Mi lè bá wọn ṣépè fáwọn tó tẹ̀lé. But mo fẹ́ sọ fún gbogbo yín pé ẹ bá bàbá yẹn sòdodo ọ̀rọ̀. Ẹ bí pé kí ló ń ṣe sọ̀rọ̀ Yorùbá? Ipò wo ni Yorùbá wà lórí ẹ̀mí wọn? Ṣé wọ́n ti ẹ̀ rí pé Yorùbá làwọn fúnra wọn ṣá? Ǹjẹ́ wọn ò ti rí Fúlàní as ọ̀gá àwọn? Ǹjẹ́ wọn ò rí Fúlàní as number one citizen? Ipò kelo ni wọ́n tò Yorùbá sí lórí ẹ̀mí wọn? Is it true that it's a Yorùbá man to the core? Àwọn ìbéèrè yìí lè ká máa bi wọ́n. Yorùbá láwọn fẹ́ lọ ní tó kan àwọn. If you cannot beat them, you join them. If you cannot join them, leave them alone. Ṣé pé kẹ́ máa bọ́ social media, kẹ́ máa rí dínkù àwọn tó ń sọ̀rọ̀ lé lórí, lè ní gbogbo wọn, wọ́n ń tọrọ owó gbẹ̀yìn ní olóòórùn ni wọ́n nígbà tó ṣe ìgbégbó o. Mo gbọ́ kábàkàbà tọ́pọ̀lọpọ̀ sọ́ngbà yẹn, ẹ ti tì pa, ẹ ti tì sẹ́nu ná, ẹ ti tì sẹ́nu kú, ẹ ti ṣe kinní kan. Ńgbọ̀n bẹ́ẹ̀ release ẹ̀, wọ́n tún yí lu ẹnu padà. Kí ni nǹkan tí wọ́n ṣe sí? Tó bá jẹ́ ọmọ Haúsá ní Sunday Igboho, wàláì, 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 Sunday Igboho ti wọ Nàìjíríà tipẹ́. Mo ní fídíò kan lọ́wọ́ tó fi hàn, ó dà pé audio lẹ́ni yẹn ṣe, tó ṣàlàyé sọ Nnamdi Kanu pé ọ̀tọ̀ ni tó fẹ́ ṣe fún tẹ́lẹ̀, ìgbà tí kinní kan ṣẹlẹ̀ ni wọ́n yí padà, ló fi jẹ́ pé gbígbé ni wọ́n padà gbé. Nǹkan ṣe fún yẹn náà fẹ́ ṣe fún Sunday Igboho. Kí làwa tribe méjèèjì yẹn ṣe táwọn ọmọ tí wọn ò ti ṣe more than that? Ṣé bílẹ̀kẹ̀ làwọn fi sídìí ọmọ tí wọ́n yẹn?
Wọ́n ń bo àwọn Fúlàní agbénipa, wọ́n fọwọ́ ra wọn lórí, àwọn fún wọn lówó ńláńlá, wọ́n dẹ̀ ń pa àwọn ọmọ tiyín, wọ́n ń disturb àwọn ọmọ tiyín táwọn sọ pé tó tó gẹ́ ẹyẹ pààrọ̀ wa mọ́. Ẹ dẹ̀ ń wò wọ́n, ẹ sọ nǹkan kan. Àwọn ọmọ tí wọ́n ń pa gbèjégbèjọ tó tún gba owó ẹ̀yìn, tí wọ́n ń gbowó owó ransom, wọ́n ń cover àwọn yẹn. Ṣáà rí ni? Ẹ ṣe Yorùbá ò rí? Jáwọn olórí wa ò rí ni? Àwọn kan wá jáde, wọn máa sọ kábàkàbà. Ó dá o, ó dá ká jọ jókòó, ká náà rórí ara wa wò. Ṣé rí gbogbo ẹ̀yin tẹ́ ṣe ń sọ̀rọ̀ yìí, torí ikọ̀ ìkànnì ni. Níjọba gbé ẹnìkan tó súnmọ́ yín tàbọ́ gbẹ̀yìn fúnra yín gan, ọjọ́ ẹ̀rẹ́ máa yé ti Nàìjíríà yàásín. Ẹ lọ bèèrè lọ́rọ̀ tó ń gbé. Kò ní kàn èmi àti ẹ̀yin, gbogbo ẹ̀yin tẹ́ ń wò mí, kò ní kàn yín, kò ní kàn èmi náà, kò ní kàn ọ̀rọ̀ wa lágbára Ọlọ́run. Ọlọ́run ò ní jẹ́ ká bọ́ sọ́wọ́ wọn. Ẹlòmíì kan bá release ẹ̀tọ́ kì í yè níbi tí trauma yẹn, he died with the trauma lórí, tó yẹ pé tó bá sùn àwọn ti sin nìyẹn. Ṣé tí wọ́n ń tójú ẹ̀pọ̀ àwọn èèyàn tó ń fojú ara ẹ̀ rí, àbí torí tí wọ́n ń yẹ àwọn èèyàn ní ọ̀bẹ lára torí pé àwọn family àwọn ènìyàn ò tètè gbowó wá, àwa kírun nǹkan yẹn tó kú ònú brain ẹ̀, kì í ṣọdún 5 n tó fojú ẹ̀rẹ̀ rí ní lion den, ajá tó relé ẹkùn tó bọ̀, ó yóò gbà ló máa jó ní n tójú ẹ̀ rí nílé ẹkùn tó lọ yẹn, ọdún 5 kì í kú ònú brain wọn. Ẹlòmíì máa nídìí kó lo arò kó tó tán lára ẹ̀. Ṣé bí nǹkan tá à ń sọ nìyẹn? Báwo ló ṣe fẹ́ stop? N tó kan àwa nìyẹn o. Àti 2023 àti 2024 tí tó kàn mí, n tó kàn èmi ni pé aláwọn tó ń kúkú àmọ̀dí ilẹ̀ Yorùbá, báwo ló ṣe fẹ́ dópin? Báwo ni rice ike kan kò ṣe ní di 3,000, 2,000 tá à ń rà mọ́? Is too much. Ìyà yẹn ti pọ̀ jù, ìnira yẹn is too much. Kọ́ ló ń bá wa sọ́dẹ̀rọ̀ ni. Ah, this country is just totally out of it. Bẹ́ẹ̀rẹ̀ kan ₦10 láàárọ̀ yìí sí, tó bá pè ₦10, tẹ́ ẹ bá ní ₦10 yẹn, tètè rà o. Tẹ́ ẹ bá mọ̀ kó wúlò fún yín, torí tẹ́ ẹ bá máa padà wà lọ́sàn-án lè ló ti di ₦15. Kí ló ṣẹlẹ̀? Wá ní diesel tí wọ́n ní dọ́là náà tí wọ́n orin méjì tán kọ́ sí nìyẹn. Wọ́n ṣẹ́yìn ọmọ ìtàn ta diesel ni, ẹ̀mọ ìtàn ta dọ́là. Ó tú mi o. Bó ra nǹkan kan, bó ná nǹkan kan láàárọ̀, tó wá wò pé báwo rí, tó bá dìrọ̀lẹ́ máa wá rà. Bó o bá mọ̀ pé olówó ẹ̀ lọ́wọ́ tó dẹ̀ wúlò fún ẹ, tètè rà á sìn. Àní kó tó dìrọ̀lẹ́, ó lè ti di times two. Lifetime gbé Nàìjíríà sí nìyẹn. Èèyàn ṣẹ́ owó kan fún mi lénìí pé iye bàbá ló máa ná yín o. Mo dẹ̀ ní pókè bá di next week. Ìjọ kẹta ló pè padà pé ẹ̀sà, owó yẹn ò rí bẹ́ẹ̀ mọ́ o. Kí ló dé? Ó ní gbogbo àwọn kan tóun fẹ́ lò yẹn, ó ní àṣàtàrọ̀ yìí tóun ní lọ ra wọn, ó ló ti di times two times two o níjọ́ kẹta síra wọn. Irú life tá à ń gbé Nàìjíríà nìyẹn. Ká máa gbé lọ bẹ́ẹ̀, àbí kí ni ìyàtọ̀ àwọn ẹ̀ta? Èmi ò rí yàtọ̀. Bá padà débẹ̀, continuation ni, struggle continues. Ọlọ́run á ṣàánú wa. This is my own submission lórí ẹ̀. Mi ò against Jagaban, wàláhì, ọlọ́dẹ̀ rí mi. Gbogbo ọ̀nà tí mi lè fi against ẹ̀ ni mo fi sọ yìí. He's a Yorùbá man and he's the only Yorùbá, the last man standing. Mi against ẹ̀, but àwọn but tó wà ń bẹ̀ tèmi fẹ́ bí ni mo ń sọ yìí. Kí ni wọ́n ń ṣe sọ̀rọ̀ Yorùbá? Ṣé kó máa pa wá nìṣó yẹn náà? Like, I will be the last person. Wọn ò tọ́ èmi bẹ́ẹ̀, wọn ò tọ́ mi bẹ́ẹ̀ o. Kèmi náà máa kọrin Hosanna. Òyìnbó ní all men praises is always ephemeral. They will sing Hosanna today, they will sing crucify him tomorrow. In tó ń ṣe gbogbo wa nìyẹn lórí àwọn tá à ń pọ́n lé, tá a rò pé èèyàn yìí tó bá kọ́ gbàpò tí ẹ máa yin wọn, ẹ máa ṣe bí pé àwọn gan lọ lọ́hùn. Ẹ̀jẹ̀ kan débè pé náà lẹ máa fi sìn wọn létà. Kí ló dé tàkùkù? Why do we call a spade a spade? Kí ló dé tàkùkù ṣe tó yá ṣe lásìkò? Ẹ kò sí nǹkan kan míì ju pé ẹ jẹ́ pé gàrí yẹn ni solution nìyẹn. Let us share this thing. Ẹ kọ́ lọ́múdọ́mù yẹn gbé Oníkálukú wà pẹ̀lú level rẹ̀. Ẹni bá wá corrupt gbà yà á fojú rí torí àti kéré níjọ. Àṣà ti gbà yẹn àti di Yorùbá nìkan versus Yorùbá nìkan. Oníkálukú mọ ìdájọ́ tí ó ṣe fáwọn clan ẹ̀ ní ìgbà tí wọ́n bá ti hẹ́. Àmọ́rú punishment tó máa fẹ́ ní kọ̀ọ̀kan. Àṣà ti gbà yẹn, kò sí bí pé senator kan gba 30 kìíní kan million, tó dẹ̀ jẹ́ pé àwọn òṣìṣẹ́ gangan gan, 20,000 tó ń gbà gan lóṣù ẹ̀ tó sọ fún ẹ jẹ́ lóṣù 6. Senator dẹ̀ gba 30 kìíní kan million, gbowó ẹ̀ lóṣooṣù as at when due. Ẹ̀yin náà ti rí i pé disparity ti wà ń bẹ̀. Kó bá má rí bẹ́ẹ̀ mọ́, ó ní táwa ń pariwo mọ́sọ̀dẹ̀ ẹ̀ àdìọ́kàn ẹ̀wọ̀n tó ń sọ̀rọ̀ Yorùbá Nation, àdìọ́kàn wọn ni báwo ni ilẹ̀ Yorùbá ṣe máa gba freedom. Tẹ bá rẹ́ anybody tó sọ tó fi tọrọ owó, sápò ẹ̀ ní o, ẹ má fi yẹn rá àwa lára. Ẹ tẹkùn ṣe yẹn náà, ẹkùn fi ń tọrọ owó lórí sójà, ẹkùn padà tọrọ owó lọ́wọ́ wa ní lọ́wọ́ ẹ̀yin wo? Èló lẹ fowó yín kà? Èló lẹ ní lọ́wọ́? Ẹ mọ àwọn Lady K kọ̀ọ̀kan tí wọ́n gbé nílé Sunday Igboho, ẹ mọ iye millions tó bọ́ lọ́wọ́ media ni? Ẹ mọ iye lawyers tí wọ́n gbà? Pẹ̀lú mi Ọlájẹ́ gbé sílé jáde stako wá sọ̀rọ̀. Ta ló lóun bá wa dá sí tán fi release àwọn guys yẹn? Sunday Igboho tí wọ́n tí lọ́ọ̀yà ẹ̀ dìde tó ní tán lọ jà, tán lọ tán gbé náà Nigeria government lọ kóòtù lórí ọ̀rọ̀ pé wọ́n lọ destroy ilé ẹ̀. Èló lẹ́rù pọ́n san sí náà fi prosecute case yẹn? Wọ́n ṣe ń ná lé ná níbẹ̀ lẹ. Àwọn tẹ́yìn rí dínkù pé wọ́n ń gba owó, wọ́n fi program wọn gba owó, wọ́n máa tax ara wọn ni. If you don't know, you don't know, and if you don't know, forget about it. Àbá náà ẹ máa sọ, báwọn ẹ máa sọ slang yẹn. Ntẹ́ Yorùbá mọ̀ ni ò mọ̀ o. N tó ń ṣe ní abẹ́lẹ̀ ó kọjá ntẹ́yìn fojú rí. And this thing no be ṣeréṣeré. Wọ́n béèrè 1 5 million signatures, 5 million signatures láàrin oṣù 2. Ọmọ Yorùbá dẹ̀ sign 5 million signatures. Ẹ wá ní wọ́n ká ọmọ kéékèèké kan, wọ́n lọ fi program wọn tọrọ owó. Àwọn tó bá fi tọrọ owó náà fi tọrọ owó. Ọlọ́run ṣe wọn, adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, àwa ò tọrọ jẹ. I am part of ẹ tí ò tọrọ jẹ. Ìwọ tí bá dẹ̀ pè ní kọ̀rọ̀ pé jọ wá fún mi lówó lálí mi, fi fídíò yìí hàn mí pé ṣe bẹ́ẹ̀ tí lẹ́ẹ̀kì tọrọ owó. I have never done it and I will never do it till I die. Mo mọ̀ mọ̀ sọ lórí program, k'anybody challenge mi pé o ti tọrọ owó lọ́wọ́ èmi rí. Mi ò ṣe rí, mi dẹ̀ ní ṣe tí máa fi kú. Akáláṣe wọ́n lè gbà ìran àìmọye tó ń pè mí lójoojúmọ́ fún ìrànlọ́wọ́ tí máa sọ fún wọn pé aṣẹ̀gbowó fẹ́ nìkan ni, kì í ṣowó owó fún àwọn tó bá ń wà ràn lọ́wọ́ wá ọ̀tọ̀. Èyí tó jẹ́ pé tara tèmi pé mi nídìí owó, mi ò nídìí owó anybody. Tó bá fún mi, màá gbà. Ó fún mi lọ́wọ́ ara ẹ̀ ni. Àìmọye fans tó máa kàn déédéé pè ẹ́, bàbá gbàgede àríwá láàyè, send account ọ̀tọ̀ nìyẹn. Mi ò tọrọ ìta ni mo tiẹ̀ mọ̀ tí máa pe nọ́mbẹ̀. Sókè bá ń sọ̀rọ̀, ẹ má kó wa pọ̀ mọ́. Àwọn tó bá tọrọ owó lọ́wọ́ yín, ẹ máa dárúkọ wọn specifically lórí program yín. Ẹ má torí pé ẹ hate àwọn tí wọ́n ń sọ̀rọ̀ Yorùbá Nation, àbáwọn aráàlú òyìnbó, bàbára Nàìjíríà tí wọ́n ń sọ pé dandan Yorùbá Nation làwọn fẹ́. Ẹ má torí pé ẹ hate wọn kẹ́ máa wá fìyẹn rí dínkù wa. Ìyẹn lolóyìnbó pè ní fallacy of hasty generalization. Ẹ padà lọ bèrè lọ́wọ́ tó rí di psychology. That's fallacy, is a fallacious statement. Ẹ program wọn tán ṣe yẹn, ẹ wọ́n fi ń tọrọ owó ni lọ́wọ́ ọ̀tá ni. Èló lẹ fowó yín kà? Ó dèlò tẹ́ ẹ ti fún wọn. Ọlọ́run ayọ́nu sí wa. Oníyanṣẹ́ ọlọ́kà ṣùgbọ́n tẹ́ bá wò bóyá náà la dúpẹ́ lọ́wọ́ ẹ̀. Lágbára Ọlọ́run, lójú ẹni tó ní kò ní ṣeé ṣe ló ṣe máa ṣeé ṣe. Lójú ẹni tó ní kò ní ṣeé ṣe ló ṣe máa ṣe. Àwọn ò ní kú, àwa náà ò ní kú. Èmi ò ń tọrọ kú fẹ́nikẹ́ni torí èmi kọ́ lọ́lọ́run. Ọlọ́run á dá wọn sí, á dá wa náà sí. Tí bàbá Jàgámù, bàbá ja kí ló ń pè wọ́n, Jagaban, tó bá di president Nigeria, so be it, he's welcome. I will acknowledge him as Mr. President. Tó bá dẹ̀ tún win, torí mi ṣàdúrà kó lose, he's a Yorùbá man, but látọ̀dọ̀ tèmi, I am not in for that. I am for Yorùbá Nation. Good day.
Èmi ni aláìlúwà Ọba Dókítà Adédòkun.
Oh, na na na. If you want to know what's going on in city, or you want to listen to the latest news and gist, no stress, oh, just tune to BGI TV. BGI TV, you are one in a million.